Wọ́n tu ẹ̀gẹ́ mi fún màálù.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Mo fi kan lẹ́nu oko, mo ní kó kúrò nínú oko mi, bí ó sì lóhun ò ní kúrò.
Yan àwọn wo?
Àwọn kùrí, àwọn ọmọ Dáúdù. Mo dẹ̀ fi inú sílẹ̀ nínú oko Fílàní, mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi, wàá ló ba, torí mo dá a mọ̀.
Mo gbin tìmọ́tì, mo wá gbin yangan sí, wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Kí wàá lẹ fẹ́ kíjọba ṣe?
Ah, kíjọba ràn mí lọ́wọ́ ni.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran, dánadáná, pàyànpàyàn, gbéyàngbéyàn ń kọjá kà sí nǹkan láwọn ìgbèríko, láwọn ìlú kọ̀ọ̀kan, látàrí wípé àwọn Fúlàní ní àwọn Fúlàní, ẹran wọn ò dóko, wọn sì jẹun, àmọ́ ẹ̀ka àwọn èèyàn kan ni wọ́n ń tẹ̀lé mọ́lẹ̀ látàrí wípé àwọn fẹ́ fún àwọn nǹkan wọn lóúnjẹ. Gbogbo èrè oko àwọn aráàlú tí ń bẹ níbẹ̀ ni wọ́n ti jẹ tán, tí wọ́n sì láǹfààní kí wọ́n lè fẹjọ́ sí yàn kankan. Bàbá ké wá ní ibo ni wọ́n ti rí Fúlàní tó jẹ́ kó, bàbá sọ wá níbo ni Fúlàní ti jíyàn gbé. Ọ̀rọ̀ yìí lọ́lọ́yè Májàsọ́lá pariwo títí tí kó tó di wípé ọmọ yàrá ayé wọ́n sọ ti ẹ̀dẹ̀ bí. Àmọ́ lábẹ́ àǹfààní àtòdodo ọ̀rọ̀, ìlú kan nìyí tí gbogbo aráyé ti ń pariwo wípé áhà, ẹni tí Fúlàní ó filẹ̀ wálẹ̀ kí wọ́n kó màlúù wọn lọ. Wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n sì ṣèpàdé pẹ̀lú àwọn àjọ ọlọ́pàá wípé níbo lọ̀rọ̀ yìí fẹ́ gbólé. Àwọn àkókò yìí pé ìjọba tọ́rọ̀ náà kàn, pàápàá jùlọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà ni ó kan Ògbómọ̀ṣọ́, nítorí ìlú táwọn yìí, ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ ló wà, tí gbogbo àwọn tí bẹ́ẹ̀ tí wọ́n ráyè lóko, tí wọ́n ráyè lódò. Àti ẹ̀rí pé nínú àwọn Fúlàní wọ́n lẹ́nu onímọ̀ níbẹ̀ tí wọ́n sọ fún wípé má jẹ́ kí ẹran rẹ̀ wọnú oko, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n kó wọn wọnú oko. Òní èyí tó tún dà bẹ́ẹ̀ náà ni wípé ẹ̀gẹ́ tí wọ́n gbìn, àwọn Fúlàní sì lórí láyà, wọ́n sì ń ṣa fáwọn màálù kí wọ́n máa jẹ. Àwọn ìyá wa tí wọ́n ti dàgbà yìí, tí wọ́n fi funfun tí wọ́n fi dáko, ìyá kan tiẹ̀ sọ mẹ́fẹ́ yòó wọn ò lè fi dídé mọ́ látàrí oko dídá. Ẹ̀sìn ní gbogbo ẹ̀ pátápátá àwọn Fúlàní ń jẹ o. Ìbéèrè mi wá rèé, lápòkè ọya lọ́hùn-ún, ṣé Yorùbá kan lẹ́tọ̀ọ́ láti wọnú oko Fúlàní àbí Haúsá wa? Bàbá ké wípé Fúlàní dáradára, pàyànpàyàn, jókòjókò, jíyàn gbé, àwọn nǹkan yìí náà ni wọ́n láǹfààní ni wọ́n béèrè oko jẹ́. Bọ́bá sanwó làwọn òkú jẹ wá sọ́dọ̀ wa. Ṣé oúnjẹ táwọn èèyàn gbìn? Arẹ́ni tó gbé sóyà, arẹ́ni tó gbẹ̀gẹ́, arẹ́ni tó gbàgbàdo, àwọn nǹkan wọ̀nyí ẹ̀sìn ń pa, ẹ̀sìn ń pako, ẹ̀sìn ní káwọn ẹ̀rọ máa jẹ́. Bí wọ́n bá mú ọ̀dà ọlọ́pàá láàárọ̀, bó bá di ìrọ̀lẹ́, wọ́n ní wọ́n ti tú wọn lẹ̀. Ẹ̀sìn ní equal rights lájọ ní lórílẹ̀‐èdè yìí, ẹ̀sìn ní wọ́n Nàìjíríà. Àkànbí mi ọ̀fẹ́ gbà wá lákòókò, ẹ jáde agbára ìbá mi fi sí lọ́wọ́.
Ó sì ṣe Ọlálẹ́yẹ.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n tu ẹ̀gẹ́ mi fún màálù.
Bó lẹ́yìn ṣe mọ̀?
Mo fi kan lẹ́nu oko, mo ní kó kúrò nínú oko mi, bí ó sì lóhun ò ní kúrò.
Yan àwọn wo?
Àwọn kùrí, àwọn ọmọ Dáúdù. Mo dẹ̀ fi inú sílẹ̀ nínú oko Fílàní, mo fi lẹ́nu oko pé tí nǹkan kan bá ti ṣe oko mi, wàá ló ba, torí mo dá a mọ̀. Mo sì dóko ńjọ́ kejì, wọ́n ti jẹ ẹ̀gẹ́ mi. Mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn. Nígbà mo gbé wọn lọ Àmọ̀tẹ́kùn ńjọ́ kejì, wọ́n tún fọlọ́pàá mú mi wípé mo ti bẹ́ màálù ládàá láì lọ́nú oko.
Nǹkan tó bàjẹ́ tó bí bò ó tó bí èlò?
Ó tó éka kan àtàbọ̀.
Wọ́n ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ yín, màmá?
Mọ̀rí Ògùn tó dé ni.
Kí ló ṣẹlẹ̀?
Màálù lọ́jẹ́ ẹ̀, mo gbin ẹ̀gẹ́, mo gbin tìmọ́tì, mo wá gbin yangan sí, wọ́n jẹ gbogbo ẹ̀ pátá. Opó sì ní mi lọ́kọ̀.
Kí wàá lẹ fẹ́ kíjọba ṣe?
Ah, kíjọba ràn mí lọ́wọ́ ni, kíjọba ràn mí lọ́wọ́ ni.
Ogunde Samson.
Kí ló ṣẹlẹ̀?
Màálù jẹ oko mi ni, ó ti tó nǹkan bí ọ̀sẹ̀ 3 báyìí. Wọ́n jẹ ẹ̀wà, wọ́n jẹ àgbàdo, wọ́n jẹ ẹ̀gẹ́. Mo fẹ́ kíjọba ràn mí lọ́wọ́. Gbogbo nǹkan tí wọ́n bá mọ̀ pé wọ́n lè ṣe, wọ́n bá mi ṣe, torí àti gbìyànjú gbìyànjú, wọ́n kàn mú wa ṣeré. Ibi ti dé báyìí, kò sí nǹkan tá a jẹ, ọmọ sì ti pọ̀ àtìyàwó gbogbo ẹ̀ àti fámìlì.
Èmi ni Kẹ́hìndé Adéníyì láti Alárùkọ Ńlá. Mo dáko nínú ẹ̀gẹ́ mi nínú oṣù tó lọ yìí, nínú ọjọ́ 10 oṣù kọkànlá, ọjọ́ 10 oṣù kẹfà ni wọ́n jẹ gbogbo ẹ̀gẹ́ yẹn. Wọ́n wú fún màálù ni. Mo sì try, mo rí àwọn Àmọ̀tẹ́kùn, mo mọ Àmọ̀tẹ́kùn wa, Àmọ̀tẹ́kùn agbéyànde station. Bàtà débẹ̀, wọ́n sọ bárúbarú, wọ́n làwọn ń bọ̀ wá pé àwọn ò fún mi ní owó láti jọ yẹn àfojú kẹ́ni kan mọ́. Ṣùgbọ́n mo bẹ̀ jọba kọ́dà kan ràn mí lọ́wọ́, torí èyí ní ẹnìkankan lẹ́yìn Ọlọ́run àtànú mò ń béèrè lórí iṣẹ́ mi pé kí n náà jíṣẹ́ mi kí n rí jẹ. Ṣùgbọ́n àwọn màálù wọ́n ti pa gbogbo dúkìá mi tán. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, kíjọba ràn mí lọ́wọ́ lórí rẹ̀.
Èmi Jeremiah Daniel, wọ́n jẹ kó tèmi látàláròpọ̀ ńlá. Èmi gangan mò ń rẹ́ ti ilẹ̀ ro ni. Éka 6 ni wọ́n jẹ́ ń bẹ̀ níjọ́ Sunday, mi ìbẹ́ nìkan kan bẹ̀.
Láwọn màálù yẹn, kíjọba ó ràn mí lọ́wọ́ lórí rẹ̀ torí mo sanwó fún àwọn onílùú, mo rent ilẹ̀ ní tèmi.
Ajíbóyè Ọlábísí. Ẹ màálù àwọn bàbá Múmúnì lọ jẹ oko mi, éka kan ẹ̀gẹ́dẹ̀ ni. So ìjọ Friday ni mo lọ parí ẹ̀gẹ́ yẹn, bó ti máa ń lé wọn bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n ìjọ tí máa ń rí i pé mo lọ sÓgbómọ̀ṣọ́ kí n tó padà sí Aláròpọ̀, wọ́n ti jẹ oko yẹn.
Èmi obìnrin, mo roko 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 látọ̀ tí mo ti lálàrọ̀ yìí ìwà gẹ́ ìjayà kan. Ẹ wò ó, bọ̀kàn wá lónìí ní yìí lè rìn mọ́ nítorí oko ríro yìí ní nǹkan kan yìí lẹ́gẹ̀ẹ́. Ọmọ mi tún gbé sóyà fún mi pé kí n tún fi jẹun lọ́dún. Mo sọ fún kúrì lélẹ́sì pé má dòkó mi mà ní bọ̀ ní mángòrò ní oko mi mọ́ torí ó ti fẹ́ gbalẹ̀ mi. Mo fi ilẹ̀ lẹ́ lọ́dún yìí. Ọmọ mi tún kọ sóyà fún mi, ó tún bá mi ró pé kí n tún jẹ, ó tún jẹ sóyà mi lọ́dún ní àwọn èèyàn kùrì.
Kí ni oúnjẹ sóyà yín?
Màálù náà ni. Oko nísẹ̀rí ìlérìn ìlérìn tó ló ń jẹjẹ.
Kí lẹ fẹ́ kíjọba ṣe?
Kíjọba kí wọ́n bá dá sí, kí wọ́n kúrò lórí ilẹ̀ wa ni. Wàhálà ti pọ̀. Kó bí ọmọ tọkọ bàdí kọ́ mọ̀ rí nǹkan mú lóko lọ́dọọdún. Mi ò fẹ́ o.
Orúkọ mi ni Àjàmọ́ Ayọ̀délé, alágòdò Alárùpọ̀ ńlá lábẹ́ ìlú Fẹ́mi Lóyè Ọláyọ̀dé Ọládàpọ̀, gbògọ́fọ̀ Alárùpọ̀ ńlá. Wàhálà àwọn Fúlàní ó ti pọ̀ jù, pàápàá jùlọ alọ Ìbàdàn ni alọ wá ni ó ti sú wa. Ṣùgbọ́n níta àgbà ni pé kí wọ́n láfi orí ilẹ̀ wa lẹ̀. Àlè Fúlàní àjọ ń dáko ni kí wọ́n máa dáko, ṣùgbọ́n ẹran wọn gángan gángan kí wọ́n jọ torí Ọlọ́run kí wọ́n forí ilẹ̀ wa lẹ̀. Ó tó gẹ́ lọ́sàn-án lóru. Irú èmi tẹ́ ń wò yìí, èmi ò ní sẹ́ tó lè bá ti pè pé kí n lọ báyìí, èmi ò ní sẹ́ kankan, kí n sá lọ kí n sábọ̀ náà ni. Tábà tó ń dán náà ní ìsìn àbùkù náà tó lórí àwọn Fúlàní ọ̀hún. So àti kódà bí wọ́n bá fún wa lówó gan, ó ti tó gẹ́ àgbowó wọn mọ́ níbi à ń jẹ́ kó à ń jẹ kankan, wọ́n máa kó ẹran wọn kí wọ́n kó lọ, kájọ máa dáko. Ó pé gbogbo ojú òní tiwa o.
Àwọn Fúlàní kí wọ́n kúrò láláròpọ̀. Wọ́n dáko, ayáwó kọlẹ̀ yangan, ayáwó rógùn ẹ̀yìn 10,000 wọ́n lọ jẹ yangan. Mo gbin yangan, àbúrò ara mo fi ń ṣiṣẹ́ o, wọ́n sì ń jẹ́ kó mi. Ẹran funfun ni ẹ wò ó. Gbogbo ẹni tí máa ń dààmú Aláròpọ̀, ilẹ̀ Aláròpọ̀ ó mu o. Káwọn Fúlàní ó kú o, kí wọ́n kú o. Abẹ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bá nílé àwọn Fúlàní ní ìlú Aláròpọ̀. Ó ti tó gẹ́gẹ́.
Bí àwọn obìnrin agbára wọ̀ káwọn bá wọn ní oko, wọ́n fọ̀pá tilẹ̀ ni wọ́n yàdá sí wa. Àlè dá lóko máa lè lọ́ọ́ dá ṣiṣẹ́ mọ́. Wọ́n ń fẹ̀dá, wọ́n ń wàgẹ́ fúnra wọn ni ní ń wà fún màálù. Àrò oúnjẹ jẹ mọ́nù ìlú Aláròpọ̀. Wọ́n fẹ́ bí pa wá o, kíjọba gbà wá o.
Orúkọ mi ni Adégbọlá Ògúnọlá, gẹ́gẹ́ bí Aláròpọ̀, alága Aláròpọ̀ ńlá. Ọ̀rọ̀ àwọn Fúlàní ó ti sú wa. Níta sì pinnu ni pé kí wọ́n fìlú wálẹ̀. Màálù wọn ò jẹ́ agbádùn, kò sóúnjẹ lu Aláròpọ̀ mọ́, àló jẹjẹ mọ́. Kíjọba gbà wá o, àlè Fúlàní ṣùgbọ́n kí màálù ọ lọ.
Màálù ń dà wá láàmú, kò sí oúnjẹ fún wa. Ènìyàn pọ̀ ní mi, ta ni ọmọ ìjọ́nù Ògùntọ́lá nílùú Àwáyé? Kò sí oúnjẹ fún mi, gbogbo wa kò sẹ́ni ó lóúnjẹ ní pínrínpínrín. Ẹ dákun, wọn ń dà wá láàmú o, màálù ni o.
Orúkọ mi ni Ọba Sakios Ọláyọdé Ọládàpọ̀, Gbòógì ọ̀fà Aláròpọ̀ ńlá.
Kí ni àbọ̀ ìpàdé tẹ́ ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá lẹ́ẹ̀kan?
Ẹ àwa fi gbogbo Olúwa fi ẹ̀hónú hàn gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé màálù ó ń disturb wa nílùú Aláròpọ̀ ńlá. So gbogbo wa nísìn àlẹ́gẹ̀ẹ́ kankan nílùú Aláròpọ̀ ńlá mọ́, ṣùgbọ́n bá tí a jọ ṣe meeting àti DCO, torí pé DPO sílé, wọ́n rọ̀ wá pé ká ní sùúrù. Ṣùgbọ́n tá a gbà ni pé kí àwọn Fúlàní àtàwọn bòró yẹn kí wọ́n kó màálù wọn lọ, táwọn náà bá fẹ́ máa dáko, kájọ máa dáko. So DCO wa sọ fún wa pé kí sẹ́ríkì wọn kó lọ pè wọ́n pé níta fẹ́ yẹn kí wọ́n gbégbèsè rẹ̀ láti pé kí màálù wọn lọ, káwá jọ jókòó àjọyé pọ̀, àsọyé pọ̀. So wọ́n ní tó bá dọ̀tún la ká padà pé a sì tún máa lọ sọ́dọ̀ area commander.
Kí wọ́n á ní ẹ fẹ́ lọ́dọ̀ ìjọba àti gbogbo àgbáyé?
Ẹ dákun, a fẹ́ kí ìjọba ó ràn wá lọ́wọ́ torí pé àwọn Fúlàní kan wà tó yẹ pé lóòótọ́ àtijọ́ wà ń bẹ̀ yẹn ti pẹ́, ṣùgbọ́n àwọn náà wọ́n tún wà ń gba àwọn àlejò wa. Àwọn Fúlàní Haúsá wọ́n ti kún ọ̀dọ̀ wa tó yẹ pé wọ́n tún máa ń lé àwọn ìyá wa nú oko ni. À ń bẹ ìjọba kán dákun kán bá wa dá sí ọ̀rọ̀ ìlú Aláròpọ̀ ńlá àti agbègbè rẹ̀, Aláròpọ̀ àti Bọ́lọ́run dúró, torí pé Aláròpọ̀ ní orílẹ̀ local government ní ìlú Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State. So à ń rọ ìjọba pé kán dákun kán ràn wá lọ́wọ́ láti pé kí wọ́n bá wa dá sí ọ̀rọ̀ bòròrò tó ń jẹ oko wa àti Fúlàní yìí.
Ọ̀rọ̀ ìwọ náà ti gbọ́ lẹ́nu àwọn aráàlú Aláròpọ̀ yìí tí gbogbo wọn sọ wípé kò táwọn lọ́rùn bí Fúlàní ṣe láǹfààní tí ń jà wọn lóko, wípé níbo ni káwọn ò kọjú sí. Orí a sì sọ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ àmàjalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Orí ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá, ìwọ̀n bó jẹ táwọn ọmọ Yorùbá ń dáko làwọn Fúlàní tún jẹ wọn lóko yìí. Àwọn àkókò yìí a fi pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wá fi ṣe sọ̀rọ̀ yìí kó tó di tó ó bọ́ sórí, táwọn ọmọ Yorùbá ó tún sọ fún wọn wípé àwọn ò fẹ́ wọn mọ́sẹ̀, aláwọ̀ ò gbà. Orí àwọn àkókò yìí ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ẹ wá tún ṣe ṣe sí. Àwọn ìyá arúgbó àti bàbá arúgbó tẹ́ ẹ rí yìí, àwọn ọmọ wọn ni wọ́n fi tọ́rọ́ kọ́bọ̀ ránṣẹ́ sí wọn nídàálẹ̀, táwọn ọmọ bàbá yìí sì wò wípé àwọn bàbá àwọn fi ń dáko ni. Òògùn tìyà tó sọ pé òun ò lè dáko mọ́, ọmọ òun sì gbìyànjú orúkọ sóyà bèsì fóun, kàkà tí ó débẹ̀ àwọn Fúlàní wọ́n tún ti jẹ́ lóko. Orí àti báyìí sùn káfà ní taya.
Kí ló dé ẹni tá a ní kó wáyá ní pé ìmọ̀dò tá a ló ṣe bí ẹlẹ́dẹ̀ sì ń bàlújẹ́, ẹ̀wọ̀ ẹ̀wù tá a ló ṣe bí ọba ní ìṣìlẹ̀tẹ̀. Ó rí òbúkọ tá a ló sòkòsò èèyàn, òórùn ni wọ́n fi ń ba létẹ̀. Ó rí ọmọ Yorùbá, ẹja pàgbára pọ̀, ká pàmò pọ̀, ká pèrò pọ̀ láti jàjàgbara láti gbára wa kalẹ̀ lọ́wọ́ Fúlàní jẹranjẹran, pàyàpàyà, dánadáná, àgbègbè. Ó dàbọ̀.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.